Hello, hi, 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 hello. Good evening, everybody. Ẹ káalẹ́ ẹ̀yin tèmi online and offline. Good evening. Ẹ káàbọ̀ sórí ètò. Yes. Come on, ẹ bá mi pe àwọn tiwa. Ẹ kú ọ̀lẹ́. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ilé ayé ogun ni. Yes, as I've come this evening, ó ní nǹkan tó gbé mi wá lálẹ́ yìí. Ẹ mọ̀ pé Àjọkẹ́ has been busy. Yes. Báwo ni? Thank God it's Friday. Yes, thank God it's Friday o. Èní ni Jímọ̀ olóyin. Thank God it's Friday. Well, n tí ó gbé mi jáde ní alẹ́ ẹ̀rí tí mo tún kàngò mójú ìgò alẹ́ yìí ní reason. Yes, ẹ bá mi pe gbogbo àwọn tiwa. Ẹ káàbọ̀ sórí ètò. Help me to share, help me to share, help me to share. This is a very, very important one I need láti share with ourselves. Are you a woman? Are you one of us, my gender, that you think having friends can make you stable in life? Yes, I'm not saying you shouldn't have friends. Welcome. As you come in, please help me to share for others to see. Having friends doesn't mean that you're going to lose in life. Having friends doesn't mean that you are not going to make it in life. But having friends, is it to your own advantage or to your own disadvantage? There are a lot of things going on now on the internet today. Internet gbaná, in fact TikTok gbaná láti àárọ̀. Nígbà tí mo gbọ́ tough story yìí, I feel I should share with us, especially for us women. Ẹ̀yin obìnrin ni mo ní bá lọ́rọ̀ yìí sọ, torí àwa gangan la máa ń ṣe ọ̀rẹ́. I will say I've been lucky. Some have not been lucky to have friends. Have been lucky because àwọn tí mo ti ń bá ṣe, àwọn tí mo ti get, àwọn ọmọ secondary school mi, mo yìí rí wọn, ayì ń ṣe, àwọn ọmọ university days mi, I still have them. But not everybody ló wà fortunate like that. Please, if you're here and you can hear me very well, am I audible enough? Please let me know, because I want to be sure, because kíní tí mo gbé kíní sórí nǹkan ni, because mi ò kíní yóò lè stand well. So please, some of you are lucky to have friends. Wọ́n ní ọ̀rẹ́ ló ń gbani, ọ̀rẹ́ ló ń lani. Sometimes you might be so lucky that your friends are even better than your family. I've got a friend that is more than my own sister. I call her my mom because she's quite older than me. And not only that, wàhálà àwọn ọ̀rẹ́ mi tó yẹ pé wọ́n máa fi wọ́n ṣépè dọ́jọ́ alẹ́ ni. Are you sure? Are you one of those that you are lucky to have a good friend? Thank you, CVJ. If you are lucky to have a friend, somebody you can call a family, bravo to you. Some are not so lucky. Like I said today, I saw a video going viral. In fact, it's the talk of TikTok today, where two friends, a lady based in the United Kingdom, I think, or she's in Canada or somewhere. I saw her crying online. She was on a host program. By the way, my TikTok, wọ́n ti gbá mi ní, wọ́n ti ṣá mi ní blocking. So for 7 days, I can't go online. So if not, I will have done the program on TikTok. So this lady, unfortunately, was crying, and she talked about how she met a young lady of her age mates online. She lives abroad. She met this lady online. Ó pàdé obìnrin yìí online. Ọmọ kékeré ẹgbẹ́ ẹ̀. Ṣé mo àwọn obìnrin, the way we do, even on TikTok now, is the in thing. You make friends, and that is what social media is supposed to be for. For you to make friends, for you to socialize, for you to have a community. Do you understand? Outside your home. You understand? So this particular person said, òun pàdé ọ̀rẹ́ lady, òun dẹ̀ mú lọ́rẹ̀ẹ́, and they became friends. And so unfortunately, the other lady, they were both married. The other lady in Nigeria is not as well to do as the one in diaspora. So òun lòun máa ń fún lówó, ló máa ń help ẹ̀. All of a sudden, ó máa kọ́ òun kóun bá bọ́kọ òun jà. In fact, I want you to listen. Kẹ wá wo ayé n tó ń pè ní ayé àkàmàrà, màá jẹ́ kẹ́ gbọ́. Ẹ listen to it. What kind of a friend are you? To the extent that she said she was having a bath And she was that friend called her from Nigeria, and because she was always helping her, so she was having a bath and she was naked. Òun wà, òun ò wọ nǹkan kan, òun wà ní hòhò. Ọ̀rẹ́ òun dẹ̀ call òun, and she picked the call, answering her call, and her friend was screen recording her, and she sent her nudes out to the world, to her husband, to her friend's husband, to say her friend was cheating and she was in a boyfriend's house. Please listen.
Bọ́ọ̀lù wàá mọ̀ pé ara ẹ̀yin méjèèjì ní nude yẹn ti ń rìn. Èmi ò mọ̀ pé ara ẹ̀yin méjèèjì ni. Mi ò mọ̀ pé.
Send nude mi sí girl yìí rí. Mo wà nínú Ìjọ.
Ẹ kí ló wá dé? Ẹ kí ló wá dé tí wọ́n fi rò pé nude rẹ ni?
Ó wá sí Record mi. Mi ò ever send nude mi sí rí láyé mi.
That is the friend that is speaking now.
Ó wá pè mí lórí fídíò.
Ó yá, káre láì.
Ó wá pè mí lórí fídíò, ṣe understand? Ó wá sọ fún mi pé ó pè mí lórí fídíò, wá ní pé àánú jọ tó torí pé mo fi sí emergency lórí fóònù mi, torí pé ó máa ní pé ìgbà mi máa ní pé ọkùnrin fẹ́ ọkùnrin lù ó.
Sorry, oore ló yẹn tún ṣe fún ẹ máa gbọ́.
Síta ọkùnrin ṣe lọkùnrin ṣe yẹn. So mo máa wà bọ́dà dín pẹ́ pé ah, mi ìfẹ́ kí kòkó ṣọmọ yìí. Mo máa protect ẹ̀ gan anytime. Bó ṣe wà yẹn, ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Mo ti lodge ẹ̀ rí, mo ti sanwó lodging, mo ti sanwó fún. Tẹ́ bá mo iye tí mo ti fún, mo ní screen record. Mo máa mi kì í fẹ́ kíkọ burúkú ṣe because ó wà nínú marriage ò really wà okay, ṣe understand? So tó bá ti pè mí báyìí, má ti tètè gbé, má ti tètè gbé pé ah, mi ìfẹ́ kí kòkó ṣẹlẹ̀ sọmọ yìí.
Bóò ni wọ́n ti wá
Ìjọ yẹn mo wá wà nínú washroom, mo fẹ́ wẹ̀ ìjọ yẹn ni.
Queen Anu.
Máa mo wà ń bí mà.
Bóò ni wọ́n ṣe mọ̀ pé ó send ní
Ẹ máa gbọ́ mà, mo wá wà nínú washroom jọ, wá pè mí. Àyà mi ti já, mo rò pé bí ó fẹ́ sọ̀kọ́ fún mi, because normal náà, tó bá ti pè mí pé ah, ikọ̀ emergency ó ṣẹlẹ̀, má sáré gbé. Mo ti wá fẹ́ wọnú, mo ti wọnú bathroom, mo ti wọnú top. Bí mo ṣe wá rí pé ó pè mí lórí fídíò báyìí, mo wá sáré jáde pé kí sáré mọ̀.
Ṣé ń gbọ́?
Lórí fídíò báyìí, mo wá sáré jáde pé kí sáré mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí girl yìí. Mi mo fi àwọn ọmọ mi méjèèjì tí mo bí, mo fi búra, mo fi ojú mi méjèèjì yìí, mo fi búra pé tó bá dé pé mo send nude mi sọmọ yìí, kójú mi fọ́. Mo fi ayé mi búra. Ọmọ yìí wá sí record mi. Ẹ máa tún wá mọ nǹkan tọmọ yìí tún ṣe. Ẹ mọ nǹkan tọmọ yìí tún ṣe. Ọmọ yìí ṣe ní sọ́kọ̀ èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀, àtàbá ti ń sọ̀rọ̀, ó wá turn camera, ó wá show mi ní nakedness ọkọ ẹ̀.
Ah!
Tó wá ṣe kinní yẹn, mo wá rẹ́rìn, mo wá bá sọ̀rọ̀.
Did you hear that? Ó ní tóun bá ń bá sọ̀rọ̀, ó ń show nakedness ọkọ ilé ẹ̀. Do you understand? You can imagine that kind of a lady. Ṣé ẹ torí ẹ pé ṣé kò ṣe pé ó ti ya wèrè? Ṣé kò ṣe pé wèrè ni? Torí tó bá jẹ́ pé kò ṣe wèrè ni, báwo ni o ṣe máa ọkọ ẹ máa dress lọ́wọ́, ọ̀rẹ́ ẹ máa pè ẹ́, ọ̀rẹ́ ẹ máa pè ẹ́, wàá wá máa screen record ọkọ ẹ? So the same thing ló ṣe mí. Yorùbá ni màá sọ torí mi ò mọ àwọn ilé ìtọ́dé yìí.
Mo ní wáyé tó ṣe máa ṣerú kan báyìí, báwo ló ṣe máa fi owó ọkọ ẹ̀ hàn mí? Bó ṣe wà yẹn, mi ò send apá ọkọ mi, apá ẹ̀, mi ò send ẹ̀ sí rí ní o, because I protect my husband, I protect my home. Mo dẹ̀ máa ń sọ fún pé tó bá ti sọ̀rọ̀ ọkọ ẹ̀ fún mi láì dàmá ní "Ah, ọkọ mi dá o, ọkọ mi ò ń ṣèyàn bí eléyìí o." Tó bá ti sọ̀rọ̀ ìyá ọkọ ẹ̀ fún mi, tó bá ti sọ̀rọ̀ ìyá ọkọ ẹ̀ fún mi.
Tó fi lọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ní sùúrù, gbogbo accusation tó fi lọ yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Yóò dé, ṣé lóòótọ́ lélẹ́yìí rí bẹ́ẹ̀?
Mummy, ó wá sí record mi. Ìgbà tó wá sí record mi, ṣe understand? Tí ìjà wa ṣẹlẹ̀, ó wá lọ sí Bẹ́ẹ̀ni.
Ṣe record rẹ? Obìnrin ẹgbẹ́ rẹ ṣe record rẹ.
Bẹ́ẹ̀ni, ó wá sí record mi. Mummy, ìjọ yẹn mo wà ní washroom, nítorí pé ọmọ yìí máa ń pè mí emergency. Ó lè pè mí pé ọkọ mi tí mi síta, ó lè pè mí pé ọkọ mi nà mí, ó lè pè mí pé mo ṣe gbé fídíò kọ yẹn báyìí, mo ṣe screen record rẹ pé èmi bẹ̀rù pé kí kọ̀ọ̀kan máa lọ ṣe pé bí àbọ̀bọ̀ yẹn ti tì síta or something. Mo ṣe screen record mi yẹn, mo fi Jésù ṣẹlẹ̀ rí, mo ṣe wá screen record.
Ẹ wò ó.
Ó mọ̀ pé mi àtọkọ mi ti jà o. Ó wá lọ send yẹn sọ́kọ mi, ó ní pé èmi wà nílé boyfriend.
Kábíyèsí o. Ó wá send ẹ̀ sọ́kọ ẹ̀.
Ó ní èmi wà ní boyfriend. Ó ní gbọ́dọ̀ boyfriend tèmi wà lèmi ti ya ní kíríkọ. Ó da ilé mi rú. Ó da ilé mi rú. Mummy, gbogbo nǹkan tọmọ yìí sọ fún mi pé mother in law mi sọ, ọmọ kó wà lórí live yẹn níjọ́ yẹn tó wà tí mother in law mi sọ̀rọ̀, mother in law mi ò sọ bẹ́ẹ̀. Mo fẹ́ kó gbọ́ ọmọ yẹn wá sókè bọ̀, kò ní gbé sókè nítorí ẹni bí ní girl yìí, ẹni bí tọ́pẹ̀rẹ̀. Ó da ilé mi rú. Mummy, ọmọ yìí, mo dẹ̀ help ẹ ni o. Ó lè pè mí pé ọkọ òun náà máa ní kókó kúrò lé, kó pàṣẹ ìdòwò sí pé kó lọ lodge. Ó lè sọ pé kíríkọ kíríkọ máa fún to the ex. Ibi tó lóun ti wá yọ mí ni pé mi ò sọ pé.
Ẹ̀yin tẹ́ ń pàdé ọ̀rẹ́ online, ẹ̀yin tẹ́ ń di ọ̀rẹ́ bestie, you are meeting somebody on social media and they become your confidant. They become somebody that you cannot sleep without using Valium 5. Àánú ẹ ṣe mí. Àwọn ọ̀rẹ́ tẹ́ ń pàdé, ọ̀rẹ́ òjijì, emergency friendship yìí, they are not, you can't compare them to your friends tẹ́ ti mọ́ra ti pẹ́. Some of you gan, àwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ṣe kékeré, ẹ bá wọn ṣe mọ́, ẹ ti di bìgí, ẹ ti gbàgbé àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀. Àwọn tẹ́kọ̀ pàdé online lẹ́ ń bá ṣọ̀rẹ́ òun nìyẹn.
Kó lọ sí property mi, lọ dúró síbẹ̀, because mummy mi sọ fún mi pé ẹni tó o mọ̀ kò dé ṣọ́ra ìwọ ọmọ yìí. Ilé tí mi ò tí ì gbé, màá wá ní pé kí ọ̀rẹ́ lọ gbé bẹ̀ kó ó lè jẹ́ ọkọ̀ tó máa ń ṣe TikTok ṣe.
Ṣẹ́rí, ó ti fẹ́ gbé lọ sílé ẹ̀gbọ́n, personal house ẹ̀ tó kọ́ Nàìjíríà gan.
Ó sọ fún mi pé ó wá ní pé ìyá ọkọ ẹ tó máa sọ
Ṣé lóòótọ́, Mama Z, ṣé lóòótọ́ lọ screen record yìí òwe?
Ó screen record.
Ìjọ ìgò lèmi.
Tí mo bá parọ́ pé kò screen record, kí ojú mi méjèèjì yìí fọ́, mi ò send record. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ló wá bá mi pé ó máa send nude ọkọ ẹ̀ sáwọn, ó máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa gbogbo wọn wá da view once fún mi, view once, view. Mo ní yé, mo ní Ọláyẹmí ti báyé bọ̀bọ̀ yìí jẹ́, mo ní yé.
So that same girl kẹ́ni pé ẹni náà ó ti orí ẹ̀ ti dàrú, gbogbo nudity ọkọ ẹ̀ ló ń dà fún àwọn ọ̀rẹ́ ẹ̀. What joy does she derive in that? Ẹ pẹ́ ni ẹni mental health issue, kò gbádùn, torí ẹni tó bá gbádùn ni. I believe that husband and wife ìkànlẹ̀ jẹ́, and for you to be exposing your husband's secret out there because ìgbésí ayé ọkọ ẹ̀ ló dà síta yẹn, ṣẹ́pẹ́ nìyẹn sick, irú yẹn lèèyàn bá fẹ́ trust.
Mo lórí mi burú, mo ní bá Ọláyẹmí lè báyé bọ̀bọ̀ yìí jẹ́ tó báyìí. Ó yá, mo fẹ́ kó gbé GCT tó ẹ lóòótọ́ ni, gbé GCT wá sókè. Gbogbo àwọn ọ̀rẹ́ mummy mi ò mọ, àwọn èèyàn kọ́ máa pè mí ni, wọ́n máa ní àánú ṣọ́ra o, gẹ́ òyìn kiri kan, mi ì mọ bó ṣe mọ nọ́mbà mi.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, gbogbo ẹ̀yin ìfẹ́ bẹ́ẹ̀ nìyẹn, ṣé lóòótọ́ ni gbogbo tó ń wí?
Ẹfẹ́ bẹ̀ nù mọ́, ẹfẹ́ bẹ̀ nù mọ́ dáadáa. Àwọn tó
Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, kí ló dé tẹ̀yin wà lókè?
Béèrè, èmi náà béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé tòótọ́ ni?
Mummy, a ti ṣe live láàárọ̀ yìí, gbogbo wa ti ṣe live láàárọ̀ yìí, gbogbo wa, gbogbo àwọn ọ̀rẹ́.
Ó jọ bẹ́ẹ̀ má wulẹ̀ lánàá.
Ọ̀rọ̀ délẹ̀. Ó wá sí record mi nínú washroom, ó wá gbàgbé pé curtain kan wà níbi washroom wa tó jẹ́ red, kò rántí láti cut yẹn kúrò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò rántí, ṣe understand? Ó wá lọ sọ fọ́kọ mi pé ọ̀dọ̀ boyfriend mi wà kíríkọ̀ kíkọ́. Ẹ mọ̀ ọkùnrin, ọkọ mi ṣe sọ fún èèyàn kan pé, ah, ọ̀rẹ́ ìyàwó mi dànù dé káàkiri fáwọn boyfriend oríṣiríṣi kíríkọ̀ kíkọ̀. Kò sọ́kùnrin tí ò ní sọ bẹ́ẹ̀ pé àwọn pé ah. But on the other hand, ọkọ ìgbà tó sẹ́ni ó torí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life pátá ni mo sọ fún. Nígbà tí mi àtọkọ mi fọ́ láì tìgbà tí mo gbọ́kọ mi lọ court, mo sọ fún. Ó wá send nude yẹn sọkọ mi pé kọ́kọ́ mi lò ó, kọ́kọ́ mi lò against mi ní court. Ṣe understand?
Mama Z, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Sọ̀rọ̀, Mama Z.
Hey, God.
Ṣé gbogbo ti ṣẹ̀ṣẹ̀ tó lọ yìí? Ṣé lóòótọ́ lọ́rọ́?
Mummy, ó ṣe o. Mo fẹ́ gbé àwọn ọ̀rẹ́ wa wá sókè. Wèrè wọn ló sọ pé mummy ó ṣe o. Mo fẹ́ gbé àwọn ọ̀rẹ́ mi wá sókè. Àwọn èèyàn tó send.
Eléyìí lé o, ẹ̀yin èèyàn.
Àwọn nípa gbé sókè.
Mummy.
Ní ẹni tí wọ́n ní kó gbé sókè.
Yes.
Bọ̀ o.
Wá sí TikTok, ó lè
Ayọ̀ba, Ayọ̀ba, mi win. Kọ́ bá mi kí tún sọ̀rọ̀ mummy, mi sọ̀rọ̀. Any question, any question tó bá bí mi kí n dáhùn. Ẹnu ẹ̀sọ́ ó create group. Wá gba ló wá gba ló.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má jẹ́ kó wà mẹ́sì.
Ọkọ mi ló pè mí, ló pè mí sí.
Ẹ tọrọ nǹkan ẹyọ kan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ wò, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ nìyẹn.
Ọkọ mi ti pè mí sìn àná, lọkọ mi lose ìyá ẹ̀.
Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ nìyẹn.
Ó ní pé òun ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ òun lórí social media. Ẹ jọ̀ọ́, mo fi títóbi àlùkùrẹ́ àbẹ̀ tí àwọn bíbí mi ò ní ṣe live láti wá sọ anything lẹ́nu yìí.
Ẹni tó ṣèkà fọ́rẹ́ ẹ̀ nìyẹn o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ó lè wá sọ́jọ́ mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi títóbi àlùkùrẹ́ mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ok, so live tèmi, nude tèmi tó lọ ń share, tó ń share sí mi win, tó ń share sí àwọn gbogbo àwọn group tó ń share sí kọ́.
Imagine.
So important, right?
Ní sùúrù, ní sùúrù kún ẹ̀.
My own name is not important, right? Àti gbogbo ẹ̀kọ́ ọjọ́ ọkọ mi tó lọ bàjẹ́ fáwọn ọ̀rẹ́ ẹ̀ àti ìyá ọkọ mi. So àwọn people yẹn wà important, right? Ìyá ọkọ ẹ̀ tó kú ló wà important. I don't understand, right?
Can you imagine?
Ó jẹ́ ẹ jọ̀ọ́.
Àbí ṣé mi ni mo ní kó máa ṣe ọkọ ẹ̀ káàkiri, mo máa ṣe ní kẹ́ picture ọkọ ẹ̀ káàkiri bí tẹ́tí ń bára yín sùn? Ṣé mi ni mo sọ bẹ́ẹ̀ ni?
Kárí, ẹ ní sùúrù náà. Àánú mo
Mo wà bí mà. Torí mo mọ̀ kó máa sá lọ. Mummy, gbogbo ẹ̀, mo fẹ́ kẹ́ gbé girl tó wà lórí live ǹjọ́ yẹn sókè. Àwọn èèyàn tó lọ ṣẹ́ inú dùn mí fún. Gbogbo
Ta ló ní kí n gbé? Ìwọ sọ ní tó bá fẹ́ kí n gbé.
Ẹ ah, kí lórúkọ ọmọ yìí? Otis and kinní kan. Otis and.